Ẹ gbà mí o, bí ohunkóhun bá ṣẹlẹ̀ sí mi pẹ́rẹ́, Davido ní kẹ́ ẹ mú. Tiwa Savage ló ké gbàjarè bẹ́ẹ̀. Ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí tó lọ́ọ̀rìn lórí lẹ́tà gbàjarè kan tí gbajúmọ̀ obìnrin olórin tàkasúfèé ilé wa kan, Tiwa Savage, kọ láti fẹjọ́ ìjà abẹ́nú tó ń lọ láàrin òun àti òǹkọrin ẹlẹgbẹ́ rẹ̀ David Adeleke táwọn èèyàn mọ̀ sí Davido sùn. Ọmọbìnrin náà ní káwọn ọlọ́pàá gba òun o, nítorí Davido ti ń halẹ̀ mọ́ òun, tí nǹkan aburú kan bá sì fi lè ṣẹlẹ̀ sóun lójijì kí wọ́n má wá síbòmíì. Ọmọ bàbá olówó OBO, gẹ́gẹ́ báwọn olólùfẹ́ Davido kan ṣe máa ń pè é, ní kí wọ́n lọ́ọ́ mú. Alūkkóró àwọn ọlọ́pàá Èkó SP Benjamin Hundeyin ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ kẹsàn-án oṣù kìíní tá a wà yìí pé lóòótọ́ ni lẹ́tà ẹ̀sùn tí Tiwa Savage kọ nípa Davido ti tẹ̀ àwọn lọ́wọ́, táwọn sì ti bẹ̀rẹ̀ ìwádìí. Nínú lẹ́tà ọ̀hún, èyí tí ẹ̀dà rẹ̀ ti ń lọ yíká lórí ẹ̀rọ ayélujára, Savage ní oríṣiríṣi ọ̀rọ̀ àìlọ́wọ̀ àti ìhàlẹ̀ ni Davido sọ sóun lórí fọ́tò kan tí òun gbé sórí ìkànnì ọ̀kan lára ìyá àwọn ọmọ Davido, Sophia Momodu. Obìnrin yìí ní ìyàlẹ́nu ló jẹ́ fóun láti rí bí bàbá ọmọ ọ̀rẹ́ òun tó jẹ́ bébí màmá rẹ̀ yìí ṣe bẹ̀rẹ̀ sí dúnkookò mọ́ òun, tí kò tiẹ̀ rántí gbogbo àdúrótì àti àjò tóun ṣe fún un lásìkò tí ọmọ rẹ̀ ọkùnrin Ifeanyi jáláìsí lọ́dún 2 sẹ́yìn. Yàtọ̀ sí ti Davido, ó ní ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n mọ òun mọ òǹkọrin yìí tàbí tí wọ́n jẹ́ olólùfẹ́ àwọn méjèèjì ni wọ́n ń rọ̀jò ìpè àti àtẹ̀jíṣẹ́ sórí fóònù òun láti wádìí pé kí ló fa ìjà láàrin àwọn méjèèjì, táwọn kan sì ń kìlọ̀ fóun pé kóun tètè ya kíyèsára gidigidi o. Ó láwọn kan pé òun, wọ́n sì sọ fóun pé Davido ló rán àwọn sóun, pé tóun kò bá ṣọ́ra ṣe, òun máa kan ìdin nínú iyọ̀ lọ́wọ́ òun láìpẹ́. Ó lọ́rọ̀ ọ̀hún sì ti wá mú ìdúnkookò ojúkojú àti lórí ẹ̀rọ ayélujára dání, títí kan bí àwọn kan ṣe ń halẹ̀ mọ́ àwọn ọmọọṣẹ́ òun. Ẹ ó rántí pé lọ́jọ́ àìkú Sunday ọjọ́ kẹfà oṣù kìíní yìí làwọn olólùfẹ́ àwọn òǹkọrin méjèèjì náà kọ́kọ́ fura sí ìjà abẹ́nú láàrin wọn látàrí bí àwọn méjèèjì ṣe kọ̀yìn sí ara wọn lórí ìkànnì tọ̀túntòsì wọn. Àmọ́ àwọn kan tí wọ́n mọ bí ọ̀rọ̀ ṣe ń lọ sọ pé kókó ohun tó fa ìjà ni bí àjọṣe ìyá Ìmàdé, ìyẹn bébí mama Davido, Sophia Momodu, ṣe di kòríkòsùn òjijì fún Tiwa Savage. Wọ́n ní kinní ọ̀hún mú ìfura àti àkóbá kan lọ́wọ́ fún ọmọ Davido, ìyẹn Ìmàdé. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.